Yóò sọnù tọmọtọmọ.
Kò sí tí mo ṣe lábì, kò sí sá tí mo ṣe bẹ́ẹ̀. Ìlẹ́jọ́ kan 30 ìṣẹ́jú bí ó bá ṣẹ́jọ́ orí ti dìde nítorí lọ. Gbogbo wọn ní ọ̀bọ mi láti tó balẹ̀lẹ̀ ebi pa gbogbo kò sí ẹ̀ tí ẹ̀ fún mi ní nǹkan.
Ọlọ́run tó fẹ́ ọ wá ló fún wa ní orí ọ̀mí. Ọlọ́run tó fẹ́ ọ wá ló fún wa ní orí ọ̀mí. Káwa má Báyọ̀ gẹ̀rẹ́ parẹ́ sínú ìyọnu. Ó fún wa lórí ọ̀mí. Ọlọ́run tó fẹ́ yọ wá ló fún wa ní orí ọ̀mí. Ọlọ́run tó fẹ́ yọ wá ló fún wa ní orí ọ̀mí. Káwa má Báyọ̀ gẹ̀rẹ́ parẹ́ sínú ìyọnu. Ó fún wa lórí ọ̀mí. Orí ọ̀mí ti dé o. Òdodo ti dé. Orí ọ̀mí ti dé o. Òdodo ti dé. Kí wọ́n ṣòdodo. Kémi ṣòdodo. Kémi ṣòdodo. Kí wọ́n ṣòdodo. Kájọ gba láfíà láàyè. Nílé lóko lẹ́yìn odi. Ká má jìyà àìtọ́. Lọ́wọ́ ara wa àti lọ́wọ́ ìjọba. Ká fi ṣọ̀kan ṣohun ìjà wa. Láti kojú alágbára. Oríyọmí Hamzat Farm. Òdodo dé. Ọlọ́run tó fẹ́ yọ wá ló fún wa ní Oríyọmí. Ọlọ́run tó fẹ́ yọ wá ló fún wa ní Oríyọmí. Káwa má Báyọ̀ gẹ̀rẹ́ parẹ́ sínú ìyọnu. Ó fún wa lóríyọmí. Oríyọmí ti dé o. Òdodo ti dé. Oríyọmí ti dé o. Òdodo ti dé. Oríyọmí gòkè lọ. Máa tẹ̀síwájú. Òkè òdodo tí òun gùn. Á gbé ọ débi ògo. Tọkùnrin tóbìnrin. Ẹ wá pàgọ́ yìí ká. Tọmọdé tàgbà ẹ máa bọ̀ wá. Ẹ wá tẹ́ni fún lódodo. Oríyọmí Hamzat Farm. Òdodo dé. Ọlọ́run tó fẹ́ yọ wá ló fún wa ní Oríyọmí. Ọlọ́run tó fẹ́ yọ wá ló fún wa ní Oríyọmí. Káwa má Báyọ̀ gẹ̀rẹ́ parẹ́ sínú ìyọnu. Ó fún wa lóríyọmí. Ọlọ́run tó fẹ́ yọ wá ló fún wa ní Oríyọmí. Ọlọ́run tó fẹ́ yọ wá ló fún wa ní Oríyọmí. Káwa má Báyọ̀ gẹ̀rẹ́ parẹ́ sínú ìyọnu. Ó fún wa lóríyọmí. Káwa má Báyọ̀ gẹ̀rẹ́ parẹ́ sínú ìyọnu. Ó fún wa lóríyọmí. Káwa má Báyọ̀ gẹ̀rẹ́ parẹ́ sínú ìyọnu. Ó fún wa lóríyọmí. Ọlọ́run tó fẹ́ ọ wá ló fún wa ní Oríyọmí. Ọlọ́run tó fẹ́ ọ wá ló fún wa ní Oríyọmí. Káwa má Báyọ̀ gẹ̀rẹ́ parẹ́ sínú ìyọnu. Ó fún wa lóríyọmí. Ọlọ́run tó fẹ́ yọ wá ló fún wa ní Oríyọmí. Ọlọ́run tó fẹ́ yọ wá ló fún wa ní Oríyọmí. Káwa má Báyọ̀ gẹ̀rẹ́ parẹ́ sínú ìyọnu. Ó fún wa lóríyọmí. Oríyọmí ti dé o. Òdodo ti dé. Oríyọmí ti dé o. Òdodo ti dé. Kí wọ́n ṣòdodo. Kémi ṣòdodo. Kémi ṣòdodo. Kí wọ́n ṣòdodo. Kájọ gba láfíà láàyè. Nílé lóko lẹ́yìn odi. Ká má jìyà àìtọ́. Lọ́wọ́ ara wa àti lọ́wọ́ ìjọba. Ká fi ṣọ̀kan ṣohun ìjà wa.
Òdodo ti dé. Oríyọmí ti dé o. Òdodo ti dé. Oríyọmí gòkè lọ. Máa tẹ̀síwájú. Òkè òdodo tí òun á gbé ọ débi ògo. Tọkùnrin tóbìnrin, ẹ wá pàgọ́ yìí ká. Tọmọdé tàgbà, ẹ máa bọ̀ wá. Ẹ wá tẹ́ni fún lódodo. Oríyọmí Hamzat Farm. Òdodo dé. Ọlọ́run tó fẹ́ yọ wá ló fún wa ní Oríyọmí. Ọlọ́run tó fẹ́ yọ wá ló fún wa ní Oríyọmí. Káwa má Báyọ̀ gẹ̀rẹ́ parẹ́ sínú ìyọnu, ó fún wa lóríyọmí. Ọlọ́run tó fẹ́ yọ wá ló fún wa ní Oríyọmí. Ọlọ́run tó fẹ́ yọ wá ló fún wa ní Oríyọmí. Káwa má Báyọ̀ gẹ̀rẹ́ parẹ́ sínú ìyọnu, ó fún wa lóríyọmí. Káwa má Báyọ̀ gẹ̀rẹ́ parẹ́ sínú ìyọnu, ó fún wa lóríyọmí. Káwa má Báyọ̀ gẹ̀rẹ́ parẹ́ sínú ìyọnu, ó fún wa lóríyọmí. Ó fún wa ní Oríyọmí. Ọlọ́run tó fẹ́ yọ wá ló fún wa ní Oríyọmí. Káwa má Báyọ̀ gẹ̀rẹ́ parẹ́ sínú ìyọnu, ó fún wa lóríyọmí. Oríyọmí ti dé o. Òdodo ti dé. Oríyọmí ti dé o. Òdodo ti dé. Kí wọ́n ṣòdodo. Kémi ṣòdodo. Kémi ṣòdodo. Kí wọ́n ṣòdodo. Kájọ gba láfíà láàyè. Nílé lóko lẹ́yìn odi. Ká má jìyà àìtọ́. Lọ́wọ́ ara wa àti lọ́wọ́ ìjọba. Ká fi ṣọ̀kan ṣohun ìjà wa. Láti kojú alágbára. Oríyọmí Hamzat Farm. Òdodo dé. Ọlọ́run tó fẹ́ yọ wá ló fún wa ní Oríyọmí. Ọlọ́run tó fẹ́ yọ wá ló fún wa ní Oríyọmí. Káwa má Báyọ̀ gẹ̀rẹ́ parẹ́ sínú ìyọnu, ó fún wa lóríyọmí. Oríyọmí ti dé o. Òdodo ti dé. Oríyọmí ti dé o. Òdodo ti dé. Oríyọmí gòkè lọ. Máa tẹ̀síwájú. Òkè òdodo tí òun á gbé ọ débi ògo. Tọkùnrin tóbìnrin, ẹ wá pàgọ́ yìí ká. Tọmọdé tàgbà, ẹ máa bọ̀ wá. Ẹ wá tẹ́ni fún lódodo. Oríyọmí Hamzat Farm. Òdodo dé. Ọlọ́run tó fẹ́ yọ wá ló fún wa ní Oríyọmí. Ọlọ́run tó fẹ́ yọ wá ló fún wa ní Oríyọmí. Káwa má Báyọ̀ gẹ̀rẹ́ parẹ́ sínú ìyọnu, ó fún wa lóríyọmí.
Ìyá ń sàdí, ìyá ń sàdí, ìyá ń sàdí. Gbogbo tí ń ṣe fi tẹ́ wa lọ́rùn. Wàláì, wàláì. Ọlọ́run ṣé o, ọmọ tí wọ́n sọ̀rọ̀, ọjà ṣẹlẹ̀rú, sẹ́ẹ̀lì yìí.
Oríyọmí dé! Oríyọmí dé! Kí ló kọ àdúgbò táwa yìí ná? Akínrími, Akínrími, Akínrími sá, so 1B. Ok, Akínrími ẹ̀yin ìyá wa, bàbá wa ládùúgbò yìí o. Oríyọmí Òkìkí ọmọ Amúsà náà kí yín. Lẹ́yìn náà kóríyọmí. Oríyọmí náà kí yín. Yes, láìpẹ́ láìjìnà ẹ máa gbóhùn Oríyọmí Òkìkí ọmọ Amúsà, ṣùgbọ́n kó tó ká tó lọ, ẹ jẹ́ máa pe our new JP Pastor Olúwafọláhànmí Abímbọ́lá Olúwa JP.
Ọlọ́run gbogbo ayé, Ọlọ́run gbogbo ayé, ẹni tí ó jókòó sí apá ìyá afẹ́fẹ́, Ọlọ́run á gbé ọ̀gá fún oore ọ̀fẹ́ ńlá yìí. Jésù, gba ọpẹ́ wa. Olúwa, gba ìyìn wa. Bíbélì wí pé ènìyàn ò lè rí ohunkóhun gbà bí kò ṣe bá a fi fún láti òkè. Fún ìrìn àjò láti orílẹ̀-èdè Nàìjíríà lọ sí Jerusalem, sí Bethlehem, sí Násárẹ́tì, sí Jọ́dánì, sí Àìfà àti gbogbo ibi tí a dé àti àwọn àyè àṣẹ. A gbé ọ̀gá fún àlọ, a gbé ọ̀gá fún àbọ̀. Jésù, gba ọpẹ́ wa. Olúwa, gba ìyìn wa. A gbé ọ̀gá lórí ẹni tí Olúwa lò láti rán wa lọ, Alhaji Dr. Oríyọmí Hamzat. Àdélé bá ẹkún, àdélé bá bá wọn lórí àìsàn, a bá wọn ní àlàáfíà. Jésù, gba ọpẹ́ wa. Ògo ní fọlọ́run lókè ọ̀. Ohun tí kí Ọlọ́run àlàáfíà kí ó tẹ Sátánì mọ́lẹ̀ ní abẹ́ àtẹlẹsẹ̀ wa nílọ náà yìí ní òun Pásítọ̀ Olúwafọláhànmí Abímbọ́lá ọmọ Olúwa JP sọ pé God bless you.
Lọ́wọ́ kan, lọ́wọ́ kan, Oríyọmí dé! Ẹni tó bá gbọ́ àgídìgbò lánàá yóò mọ̀ pé àwọn méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ṣe kíni ni wọ́n lọ Jerusalem. Yes, a ti gbọ́ ohùn Pásítọ̀ Olúwafọláhànmí Abímbọ́lá ọmọ Olúwa JP. Ní báyìí, ẹ máa gbóhùn ìyá wa kejì.
Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run torí ìfọkànsí pé mo lè ṣiṣẹ́ ibẹ̀.
Ẹ̀rù ń bèmí náà gbà tẹ̀ ń lọ.
Ọlọ́run dẹ̀ wá ṣèyanu. Ọlọ́run ó bá mi ṣe, ó bá mi ṣe púpọ̀ jù, ó bá mi ṣe. Àmọ́ Abímbọ́lá jìyà pọ̀ ń bẹ̀. Ọ̀dà àyè kan mo sọ fún mo ní lọ́ọ̀yà lẹ́nu ọ mọ̀ pé wọn ò ṣe kọ́kọ́rọ́ alátẹni àná àwọn kan ò lè ṣẹlẹ̀ láàárín nígbà ń bá sámọ́ ọ lọ. Ìtọ́ làwọn aṣọ fóríyọmí pé ọwà bóyá àwọn kọ́fà lé lọ lọ́ba jẹ́ tù wá. Ẹ̀kan náà mo ti kọ́kọ́ ṣe fún lára ẹ̀ kọ́kọ́ sílẹ̀, wọ́n kọ́kọ́ fòrò láàrin ọ̀pọ̀ èèyàn, ọkọ mọ̀ pé èèyàn sọ̀rọ̀.
Ẹ sì ń yọjú wò báyìí ṣe ń wáyé.
Mo ń wà ẹsẹ̀ ro mi, mo wá wá bí fẹ̀yìntì báyìí. Mo wá ìwà fọ̀rọ̀ ní pè mí.
Ẹ tí ti fọkọ̀ pẹ̀.
Nígbà máa rí i pé èmi náà ṣe mi tán ni. Ṣe gbádùn kí ni bò sí mi? Bá pè màmá ẹ̀wọ̀n tó ń wá ká látàrí. Wọ́n mọ̀ pé wọn ò ṣe kọ́kọ́rọ́ alátẹ̀lé. Àwa òsì ògùdé òsì ní. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́
Ọlọ́run.
Ọba tó jẹ́ èmi ni má ṣe bẹ̀rù. Mo dúpẹ́ púpọ̀ gan-an. Mélòó ni mo fẹ́ rò?
Tí n bá ròkàn ròkàn lọ́hùn náà, màá máa sunkún. Ìhà èmi. Ó ní iye tí gbọ́ tí ọdún tí bàbá mi fi ṣe gbégidá náà ṣọ́ọ̀ṣì. Wọn ò mú lé Èkó débi wọ́n wà pé kọ́ wọ bàálù. Ọdọọdún ọ̀rọ̀ ni. Látọdún tí bàbá mi sì ti kú láti 65 ni mo ti wà wọ̀. Tó jẹ́ pé ẹni tí wọ́n sú mi ló pọ̀ fún pé wọ́n á pín ọmọ òkú tí wọ́n á pín mi fún. Wọ́n jáde ìwé mẹ́fà bí aláìmọ̀wé ni. Wọ́n ní àtíṣà kan tí wọ́n láìkì mi, wọ́n ní à kàn jí pé òkòrò ni wọ́n máa ń pè mí. Àdá ọmọ yìí ó bright, ó sì gbà, ó fẹ́ kí wọ́n wá bá wọn. Èló la fi wọlé ńgbà náà, àpò káàbọ̀. Wọ́n ní ìwé tí bàbá mi fi jẹ gbèsè làwọn rí. Àwọn ò rí ta èèlò. Bá mi tó jẹ́ pé tó bá ṣe pé yahoo ti dáyé ńgbà náà, yahoo ni ìbá máa ṣe. Báyìí pé fàyàwọ́ ti dáyé, ìbá ṣe fàyàwọ́. Bá mi ń ṣe ẹ̀tùbọn ọdẹ ni. Ó lè wọ gbó lọ kọ́ mọ́ wà lé ńjọ́ 9. Nígbà ń jagun ọ̀rẹ́ bá mi lọ o. Ọba jagun. Gbogbo ọ̀nà tí bá mi lóko sí kò mọ́ wọn. Tó jẹ́ pé omi gan-an wọn ò rí gbà. Gbogbo ayé tí wọ́n wá, mo tó ní wọ́n kọ̀ṣẹ́, mo kọ́ṣẹ́. Wọn ò jò lójútùú. Wọ́n ní kí ni mò ń bọ̀ ọbẹ̀. Ọ̀gá ẹ̀ gbọ́ rí pọ́gà tẹ́ kọ́ yàn sí a máa ṣe fírídọ́ọ̀mù fún yàn. Ọ̀gá mi ló ṣe fírídọ́ọ̀mù fún mi lágbèéní. Àsìkò ìgbà náà ni alábùkún kọ́kọ́ dé. Má pèrè alábùkún. Òun rèrè wo sọ́gà lọ tí ní ìṣe fírídọ́ọ̀mù. Wọ́n ti fún mi yọ̀ǹda lẹ́yìn ọdún 3 iṣẹ́ gírísì. Kọ̀pẹ́ rẹ̀ Alábà dé, a sì jèrè dáadáa lórí Alábà. Ìyá ẹ wá pè mí pé, "Ah, kí ni ìṣòro rẹ?" Mo ní, ẹ̀rẹ́ ní kankan. Mo ní, á sì ní màmí ò gbọ́dọ̀ ṣe nǹkan kan fún mi pé sóun ló mú mi wá. Ìyá ń bá mú o, mo bá lọ ra sìnáàpù, ó sì ṣe gbogbo owó tó kù nínú owó mi. Ìyá yẹn ni wàá máa fi kọjá lọ́wọ́ òun. Ẹ̀ ń kiri ọjà fún ọ̀pọ̀ ọdún káàbọ̀ tí gbá mi fi hàn. Mo ṣubú lẹ́ẹ̀mejì, gírísì òǹgò. Wọ́n ta lọ́fíńdà kan gbà náà, dáńdú àlà, ọwọ́ àmẹ́. Sàṣọrẹ́bíà yẹn àpò káàbọ̀ ní sàṣọrẹ́bíà. Ó ti dowó ní ìsìn o. Wọ́n ní àwọn àfáà tí máa bá mi rajà, tí wọ́n máa bá mi ṣe, wọ́n lè béèrè fún. Ìyá yẹn bá fún mi. Ọjọ́ kẹta lọ fún mi. Nígbà tí mo bá tó padà di bí sókè. Nígbà mo kọ́kọ́ ń kiri Àlàbà, kò gbé mọ́. Mo lọ kó fẹ́, mo lọ ṣàgbàwọ́ kókó. Ah, mélòó mo fẹ́ rò. Síbẹ̀ náà bí mo ti wà ń darun pa ara ká tí mò ń dídì ìdì. Tó pé gbà bá fẹ́ gbé dórí, inú kọ́ jákùn, inú kọ́ yẹ̀ dànù. Oríyọmí tó wá rí mi he.
To be continued.
Ọlọ́run tó fẹ́ ọ wá tó fún wa ní Oríyọmí. Ọlọ́run tó fẹ́ ọ wá tó fún wa ní Oríyọmí. Káwa má bàyọ̀ gẹ̀rẹ̀ parẹ́ sínú ìyọnu. Ó fún wa lóríyọmí. Ọlọ́run tó fẹ́ yọ wá tó fún wa ní Oríyọmí. Ọlọ́run tó fẹ́ yọ wá tó fún wa ní Oríyọmí. Káwa má bàyọ̀ gẹ̀rẹ̀ parẹ́ sínú ìyọnu. Ó fún wa lóríyọmí. Oríyọmí ti dé o. Òdodo ti dé. Oríyọmí ti dé o. Òdodo ti dé. Kí wọ́n ṣòdodo, kémi ṣòdodo, kémi ṣòdodo, kí wọ́n ṣòdodo. Kájọ gba láfíà láàyè. Nílé lóko lẹ́yìn odi. Ká má jìyà àìtọ́. Lọ́wọ́ ara wa àti lọ́wọ́ ìjọba. Ká fi ṣọ̀kan ṣohun ìjà wa. Láti kojú alágbára. Oríyọmí Hamzat òdodo dé. Ọlọ́run tó fẹ́ yọ wá ló fún wa ní orí.
Tóbìnrin, ẹ wá pàgọ́ yìí ká. Tọmọdé tàgbà, ẹ máa bọ̀ wá. Ẹ wá tẹ́ni fún lódodo. Oríyọ̀mí Hamzat Farm. Òdodo dé. Ọlọ́run tó fẹ́ yọ wá ló fún wa ní Oríyọ̀mí. Ọlọ́run tó fẹ́ yọ wá ló fún wa ní Oríyọ̀mí. Káwa má bàyọ̀ gẹ̀rẹ́ parẹ́ sínú ìyọnu. Ó fún wa lóríyọ̀mí. Ọlọ́run tó fẹ́ yọ wá ló fún wa ní Oríyọ̀mí. Ọlọ́run tó fẹ́ yọ wá ló fún wa ní Oríyọ̀mí. Káwa má bàyọ̀ gẹ̀rẹ́ parẹ́ sínú